Nídìí kẹ́ share live yìí sí àwọn gọ́ọ̀mẹ̀ntì Ìlọrin, governor Ìlọrin, ọba Ìlọrin, gbogbo ará ìlú Ìlọrin àti àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Ìlọrin àti gbogbo ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà pátá àti president wa. Ẹ send live yìí sí wọn wípé ọba àgbáyé fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ double tap. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ share live yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ share live. Ẹ̀yin tẹ́ wà ní Instagram, ẹ share live. Torí ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, ó máa taba ilé, ó máa taba oko. Iṣẹ́ tí a pè wá sí la fẹ́ jẹ́ yìí. Ọba àgbáyé ò kí ṣàdédé sọ̀rọ̀ àfi tí wọ́n bá pè wá sí. So àkórí ọ̀rọ̀ wa lénìí ni wípé àlàyé ọ̀rọ̀ lórí arákùnrin tó pa ènìyàn ní ìlú Ìlọrin. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Mo fẹ́ pe àfiyèsí gbogbo àwa ọmọ Nàìjíríà sí kankan. Ṣé ẹ rí tí kankan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbé emotionality sí ẹ̀gbẹ́ kan, ká farabalẹ̀ wádìí nǹkan tó ṣẹlẹ̀, kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó má bàa tó repeat ara ẹ̀ lọ́jọ́ míì. Ṣùgbọ́n tí gbogbo yín bá bẹ̀rẹ̀ sí ń ṣe gànràngànràn, ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ń gbó bí ajá lórí íńtánẹ́ẹ̀tì láì farabalẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó sì máa tún padà máa repeat ara ẹ̀ again and again. Mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ. Now, ìròyìn tó jáde ni wípé arákùnrin kan pa ènìyàn, ó kún wẹ́lẹ́wẹ́lẹ́, a dẹ̀ gbọ́ pé ọlọ́pàá ti mú. Ṣùgbọ́n nígbà táwa máa dé orí íńtánẹ́ẹ̀tì kan tá ń gbọ́ ni wípé ritualist ni, ìkòkò bàbá ìsásùn and so on and so forth. Lẹ bá sọ pé ritualist ni àgbà. Ṣùgbọ́n ìjẹ́ àti ṣèwádìí lẹ́nu arákùnrin yìí, kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀ àti reason tó fi ṣe. Nígbà tí wọ́n ṣe interview lẹ́nu arákùnrin yìí, nǹkan tí mo gbọ́ tí arákùnrin yìí sọ lórí interview tó ń ṣe fún ni wípé ó ní arábìnrin yìí wá sílé òun lóòótọ́. Ó ní nígbà tí arábìnrin yẹn dé, mi ò mọ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ láàárín yẹn sá. Ó ní arábìnrin yẹn kú sílé òun. Ó ní ẹ̀rù wá bà òun pé báwo ló ti fẹ́ sọ fáwọn ènìyàn. Ó ní nǹkan tó fà á tóun fi kún wẹ́lẹ́wẹ́lẹ́ nìyẹn. Ọlọ́pàá yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo lẹ kún sí, ọmọ tó kún sí wẹ́lẹ́wẹ́lẹ́ pààtì ibi tó kún yẹn, níbo ló dá sí? Ó dà kó sọ pé òun dá sí ilé Èkó lẹ́ẹ̀kan. Ìgbésẹ̀ tó kàn ní wípé kì í ṣe ariwo ló kàn for now. Ilé ìkólẹ̀ tó dá sí yẹn, ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nílọrin gbọ́dọ̀ kọ́kọ́ lọ síbẹ̀, kẹ́ lọ sí investigate wípé ṣé lóòótọ́ ló dá síbẹ̀. Ok, tó bá wá dá síbẹ̀ yẹn, ṣé o rí pé ṣé apá wà níbẹ̀, ṣé ọyàn wà níbẹ̀, ṣé òbó wà níbẹ̀, ṣé ìdí wà níbẹ̀, ṣé gbogbo property yẹn pé síbẹ̀? Tí ẹ bá wá bá wípé gbogbo ẹ̀yà ara arábìnrin yẹn pé síbẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tí arákùnrin yẹn sọ ló ṣẹlẹ̀ lóòótọ́. Torí kò sí ìlàlọ́yẹ̀ ní ìlú Nàìjíríà wípé téèyàn bá kú sílé ẹ, wípé ìgbésẹ̀ báyìí ló gbọ́dọ̀ gbé láti fi gbára ẹ sílẹ̀, ẹ̀rù lè bá lóòótọ́ kó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ṣẹlẹ̀ wípé ẹ dé ibi tó sọ pé òun kó ẹ̀yà ara arábìnrin yẹn sí, tí ẹ ò bá orí níbẹ̀, tí ẹ ò bá apá níbẹ̀, tó jẹ́ pé ọyàn nìkan lẹ bá níbẹ̀, investigation máa tún tẹ̀síwájú pé arákùnrin ẹni ẹ dá nǹkan yìí síbí yìí, a ò bá orí, a ò bá apá, ta lẹ tà fún? Àwọn wo ló ń rà lọ́wọ́ yín? Àwọn wo ló ń fún ẹ ní inspiration yẹn tó fi ń ṣerú kan báyìí? Láti bẹ̀ àwọn àṣírí mi àtútú. Ṣùgbọ́n nígbà tí gbogbo yín tí ẹ ò ṣèwádìí kankan, tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ya sórí íńtánẹ́ẹ̀tì, ritualist ni, apànìyàn ni, ìkòkò bàbá ìsásùn, that thing cannot help all of us, man.
Ojú ìwòye méjì tí mo fi wò ó nìyẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé arábìnrin yẹn kú sọ́dọ̀ ẹ̀ lóòótọ́. Kí ni investigation tá ti ṣe? Tó bá yẹ pé arábìnrin yẹn kú sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ kún lóòótọ́, ó máa jìyà ẹ̀ṣẹ̀ náà, but ó máa hàn sí gbogbo ẹ̀dá lójú wípé kì í ṣe pé ó fẹ́ fi ṣe ritualist o, torí ti ìbẹ̀rù wípé arábìnrin yẹn kú sọ́dọ̀ ẹ̀ ló ṣe kún. Tó bá wá jẹ́ wípé ẹ̀yà ara obìnrin yẹn ò pé níbi tó sọ pé òun lọ dá sí, á lè jẹ́ kí àṣírí àwọn ẹlòmíì náà tú wípé ókè o, ta ló ń ta fún, ta ló ta orí fún, ta ló ta apá fún, ta ló ta ìdí fún, àwọn wo ló ń rà á lọ́wọ́ ẹ? Tí ẹ ò bá ṣe proper investigation according to the encyclopedian, nǹkan yìí sì máa máa repeat ara ẹ̀, ó sì máa máa repeat ara ẹ̀, ó sì máa máa repeat ara ẹ̀. Mo dẹ̀ ti sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà, kì í ṣe gbà 100, kì í ṣe gbà 1000, wípé kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹ lọ gún orí ènìyàn mọ́ ọṣẹ, ẹ lọ gé ẹyàn kẹ́gun mọ́ ọṣẹ, ẹ lọ gé okó ènìyàn kẹ́gun mọ́ ọṣẹ, ẹ lọ gún ìdí ènìyàn kẹ́gun mọ́ ọṣẹ wípé ó máa ṣiṣẹ́. Mo ní ẹ kàn ń waste ẹ̀mí ara yín ni, kò kí ni yóò work sẹ́ ẹ̀. You are just killing yourself, this generation. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, tẹ́ bá ti wá ṣe investigation yìí tán, tẹ́ bá ti wá mọ̀ wípé now arákùnrin yìí lọ ń ta ni, ìgbà yẹn ni gbogbo yín máa ṣe wá bọ́ síta tẹ́ máa sọ pé ritualist, apànìyàn, something like that. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ṣe investigation, tó bá wá rí pé arákùnrin tó yẹ pé obìnrin yẹn kú sílé ẹ̀, òun ló fà tó fi kún wẹ́lẹ́wẹ́lẹ́, another case tó nìyẹn. But ẹ farabalẹ̀ kẹ́ ẹ ṣe investigation yìí dáadáa kí irú kan báyìí kó má bàa wáyé, because tó bá yẹ pé ó ń ta ni, àwọn tó wà nídìí kinní yìí wọ́n sì máa pọ̀, kó má bàa di wípé lọ ń focus ẹnìkan tó jẹ́ pé àwọn abàmì ẹ̀dá wọ́n sì wà lẹ́gbẹ̀ẹ́ kan. That is one aspect. The second aspect, ẹ̀yin àfáà tí ẹ wà lórí internet, ẹ lọ ṣọ́ra yín. Àwọn wáàsí orí burúkú tí ẹ máa ń ṣe lórí internet, ó lè lead àwọn ọmọ kékeré sí ritualist. Mo gbọ́ tí àfáà kan sọ wípé Kéènì ó pa Ébẹ́nì, wípé lẹ́yìn yẹn Éfà ò bí ọmọ kankan mọ́, wípé nítorí náà gbogbo àwa ọmọ ìran Ádámù apànìyàn ni wá, a gbọ́dọ̀ máa pànìyàn lọ sáà ni. Ok, mo tún gbọ́ tí àfáà kan náà sọ lórí íńtánẹ́ẹ̀tì wípé ó yẹ ká so oògùn owó, wípé àwọn bàbá wa àtijọ́ so oògùn owó, ṣùgbọ́n àwa ti wòyí ìdí tí ẹ̀rọ oògùn owó fi ń bà wá ni wípé a ò rówó fi ṣe. Ṣé gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn tó wà nínú àlùkùránì náà ni? Ìyẹn number two. Number three, àwọn àfáà kan máa dé orí íńtánẹ́ẹ̀tì, wọ́n á máa donate 100 billion, 50 million. Ìkòkò bàbá, iṣẹ́ wo lẹ̀ ń ṣe? What type of job are you doing? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ìjọba, ẹ ní iṣẹ́ tó pọ̀ tí ẹ fẹ́ ṣe nínú ìlànà religion. Cultist ti wọnú religion, religion ti wọnú cultist. Lọ́dọ̀ ti tèmi, religion is irritating to me, according to the King Solomon of Parameter. In my own territory, religion is an irritating to me, because nǹkan tí a ń gbọ́ nípa religion, a ò gbọ́ gan nínú cultist gan, kò sí nílé, kò sí lọ́dọ̀ àwọn ògbóni gan, kò sí lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ wípé tí àwọn èèyàn wò gẹ́gẹ́ bí ẹni bí, kò sí lọ́dọ̀ wọn. Nǹkan tí àwọn religions yìí ń dáwọ́lé, tó ń rí, tó ń ṣe. Ẹ̀yin ìjọba, you need a lot of things to do. Ṣùgbọ́n gbogbo eléyìí táwa ń sọ yìí, a kàn jam talk lásán ni. Ìjọba gan tó fẹ́ ṣe dáadáa sáàárín ìlú, irú èèyàn wo lẹ́yìn fúnra yín jẹ́? Who are you people? Jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè, ó ti pakasọ, ó ti rújú pọ̀. I don't what in this Nigeria. Ó máa ó tí bá ti jí láàárọ̀, ìgbàkigbà tí bá ti wo òkú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun mi kí kú, òun mi kí máa wà láyé, òun mi kọ́ lóun ti pa mí. Mi ò I don't you people are irritating me. Ní ìlú tó súnmọ́ àlìjánà tó jìnnà sí iná, ẹ wá ń bẹ́ orí ènìyàn, ń pa ènìyàn bẹ́ẹ̀ tó ń pẹran. Nígbà tó ti lè má pa èèyàn nílùú Ìlọrin, ìlú àwọn àfáà tó dẹ̀kun kọ́, kí lẹ fẹ́ máa ṣe níbẹ̀? Anybody ò save mọ́. Ìlú tó yẹ kẹ́ fi àpẹẹrẹ lélẹ̀ fún gbogbo àgbáyé, ìlú yẹn náà tó wá ń pa èèyàn yìí báyìí, kí lẹ fẹ́ ṣe sí? Ẹ̀yin àfáà tẹ́ bọ́ síta, tẹ́ ní K1 The Ultimate máa kú torí pé ó ganu sí yín, ó yá ìbẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìpèlé àfáà tó pa èèyàn lórí báyìí. Ẹ ti sọ fún ẹ sọ fún wa nígbà yẹn pé K1 ò ní pé ọjọ́ 7 wípé kò máa sí. Now ẹ bá wa sọ̀rọ̀ sínú ayé àfáà yìí tó lọ bà orúkọ yín jẹ́ yìí.
Torí orúkọ yín bàjẹ́ o. Tó ṣe ṣe kẹ́ má mọ̀. Ẹ jọ̀ọ́ o, kíní kan sì yà mí lẹ́nu o. Ẹ jọ̀ọ́, àfáà ẹ pè ẹ wípé kó wá rí òun, sí ẹ̀rù tó bá máa bà ẹ́ ni? Kò tí ì yé mi o. Ẹ ní sùúrù o. Àfáà ẹ káfáà ẹ pè é lórí fóònù nísìnyí. Alhaja Ṣẹ̀kínà, ẹ jọ̀ọ́, ẹ sá yọjú sí mi nílé, kí ẹ̀rù tó máa bà ènìyàn. Ṣé ó pọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àbí kí pásítọ̀ ẹ kó pè ẹ́ wípé, "Hello, sister lágbájá, ẹ jọ̀ọ́, ẹ sá yọjú sí mi nílé," kẹ́rù tó máa bà wípé, "Ah, pásítọ̀ mi ó mà lè pa mí sí." Irú ìgbé ayé wo lẹ̀ ń gbé, ẹ̀yin ènìyàn wọ̀nyí? Problem tí mo máa ń ní pẹ̀lú ilé ayé yìí ni wípé gbogbo àwọn tó ń pera wọn ní ritualist yìí, tó ń górí èèyàn yìí, wọn kì í ní láárí. Àfáà tó kó èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́ yìí nísìn, ó dá mi lójú pé kò ní mọ́tò. Ó dá mi lójú wípé gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ dáradára, àwọn wáàsí òfò, wáàsí orí ibú ló máa ń inspire àwọn bọ̀bọ̀ yẹn wípé kó lọ máa ṣe oògùn owó, kó máa gé orí, kó máa gé ìdí, kó máa gé òbò, kó máa gé apá, kó máa gé ẹsẹ̀ unnecessarily and unnecessarily. So ẹ lọ preach fún ara yín, ẹ lọ preach fún ara yín. Ẹ̀yin gays, ah, òbò yẹn á máa gbó lọ́wọ́ ọ̀sẹ̀. Ah, níbo lẹ fẹ́ sá sí? Ẹ ò lè bọ́. Ẹ̀yin hook up lady, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, àfi tí ẹ bá ní ta òbò mọ́. Tí ẹ bá dẹ̀ ta òbò mọ́, ẹ bí á lò yín pa. Ẹ báwo lẹ ti fẹ́ ṣe báyìí? Ẹ̀yin girls, ebi á lò yín pa tẹ́ ẹ bá tàbò. Ẹ ò lè bọ́ lọ́wọ́ ká máa gé yín, ká máa gé ẹsẹ̀ yín, ká máa gé ìdí yín, ká máa gé òbò yín. Báwo lẹ ti fẹ́ ṣe? Ebi á lò yín pa láì ta òbò báyìí. Hook up lady ò lè stop. Ẹ̀yin girls, báwo lẹ ti fẹ́ ṣe ra yín sí? Torí kò ẹ gbọ́dọ̀ ṣe sá, torí ilé tó pọ̀jù nínú yín tó sí ṣọ́ọ̀bù wáìnì, tó sí ṣọ́ọ̀bù igbá, iṣẹ́ hook up ilẹ̀ fi sí. Báwo lẹ ti fẹ́ wá ṣe báyìí? Ó máa ní ìdí kẹ́ lọ dá app kan sílẹ̀. App yẹn máa ní hashtag, hashtag. Kí ni wọ́n máa ń pè kí ni yẹn? Hashtag. Hashtag yẹn, ẹ bá ti fẹ́ lọ sílé ọkùnrin, ẹ ti fẹ́ lọ sí olóṣó, kí ni gbọ́dọ̀ wà lápá yín tó máa sí how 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 how. So anyway, tẹ bá wà wọ́n sọ how how, ṣe hashtag ni wọ́n máa ń pè kí ni báwo, kàbí kí ni wọ́n máa ń pè kí ni? Ṣe tracker ni? Is it tracker or hashtag tó máa lè máa track èèyàn? Ṣé ó possible kí wọ́n track èèyàn? How do they, please, ẹnìkan wà láwọn lọ́yẹ̀, mi ò gbóyìnbó débẹ̀. Ṣé hashtag, sẹ́wọ̀n pé tó bá gbé mọ́tò, sẹ́wọ̀n pé tó bá gbé mọ́tò jáde, sẹ́wọ̀n pé o lè track mọ́tò ẹ̀? Do you understand my mentality? Ṣé ẹ ń gbádùn àlàyé mi yẹn? Ẹ sẹ́wọ̀n pé tí wọ́n bá gbé mọ́tò jáde, tí wọ́n bá jí mọ́tò yẹn, sẹ́wọ̀n pé wọ́n lè track yẹn? So báwo lè wọ́n ṣe lè track èèyàn? Ṣé ó tracker? Yes. So possible kò fi tracker sára ènìyàn? Is it possible? Ṣé ẹ̀yin tẹ́ kàwé, ẹ bá mi ẹ já mi tán. So possible kò fi tracker sára ènìyàn? They should go and look for job. Ta ló sọ̀rọ̀ yìí? Àròlé Odùduwà, iṣẹ́ òun náà fẹ́ wá? Ó dà pé ẹ̀mọ yìí tó ń gbà nídìí àwọn ladies yìí. Iṣẹ́ salary wo náà fẹ́ wá? Salary wo ni náà fẹ́ wá? Iṣẹ́ ìjọba wo náà fẹ́ wá tó fẹ́ fún wọn ní 100,000 lóṣù, tó fẹ́ fún wọn ní 200,000? Léde àwọn arábìnrin pa 500,000. Wọn lè fi iṣẹ́ olóṣèlú mọ́, wọn lè jáwọ́ o. Kò sọ̀rọ̀ o, gbàgbé o. Ẹ̀kan tọ́ra yín ni o. Òṣìṣẹ́ tó fẹ́ ṣe tó fẹ́ pay wọn mọ́ o, because per night 200,000, àwọn míì gbé 500, àwọn míì 1 million, àbí kò yé yín? Wọn ò lè jáwọ́. So kí la lè fi ràn wọ́n lọ́wọ́ táyé wọn ò ní fi tó wọn ní máa fi bẹ́ orí wọn, torí wọn ò lè stop iṣẹ́ hookup yìí? Tí ó bá jẹ́ wípé kò sí iṣẹ́ hookup ní, gbogbo àwọn ladies yẹn gan ti kú tán already. Òbò wọn ti lùgbàdì ayé. Tẹ́ bá wọ ìgboro lọ, ẹ wo àwọn ọmọ tó kọ́ṣẹ́ tailor, tó kọ́ṣẹ́ hairdresser, wọ́n máa wà ní ṣọ́ọ̀bù látàárọ̀ di alẹ́, wọn ò ní rí customer. 80% of àwọn ladies tó wà ní Nàìjíríà, hookup náà ṣe. Àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí big woman gan nígboro, àwọn yẹn náà ń pè ní international hookup. Ó ní ìdíwé táwọn yẹn fi ṣe tiwọn, international hookup. So ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́ débi wípé tó bá lọ sí hookup wọn, tó jẹ́ wípé a máa máa track wọn? Hashtag, àbí kí ló ń pè? Hashtag, hashtag. Ṣé mo pè dáadáa? Ṣé hashtag ni? Ọ̀nà nǹkan ẹ̀kọ́ tá a lè ṣe mọ́ nìyẹn tá a lè fi ran àwọn arábìnrin lọ́wọ́. Wọn ò lè stop hook up o. Àwọn eléyìí ti sign o, because that is only option that they are eating now. Option kan tó ní mọ́ nísìnyí láti fi survive nínú ayé yìí.
Kò síṣẹ́. Àwọn tó ṣiṣẹ́ ìjọba gan nínú wọn, eléyìí tó pọ̀ jù nínú wọn ṣe hook up after tó bá dé láti ibi iṣẹ́ lọ́sàn-án láago 6, wọ́n sá lọ ṣe jámàjámà. So kó má bàa pa àwọn ọmọ yín tán. Ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́? Ọba, don't trust yourself, sir. Àìnú àwọn èèyàn yìí ń ṣe mí nígbà tí yóò ṣẹ́ran ẹ̀sìn tẹkùn mú orí olórí tẹkùn wẹ́lẹ́wẹ́lẹ́, tẹkùn wẹ́lẹ́wẹ́lẹ́ àfa by the matter. So nǹkan tó yà mí lẹ́nu ní case yìí pọ̀. Ẹ wojú àfa yẹn bó ṣe fine, ẹ wo àfa yẹn bó ṣe cool. Ṣé èèyàn lè pẹ́ dìyẹ sá? Alóore alóore rẹ̀ mí lẹ́kùn sọ̀rọ̀ kò mọ̀ síbi farati láyé yìí o. Gbèsè kẹrẹ mi fún mi. Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, ayé ti lé. Kò mọ̀ síbi farati láyé yìí o. Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, ayé ti lé. Omi tó sálàbò lórí ẹja, ọ̀nà ló tún padà wá sí ẹja jìnnà. Ó mà ṣe o. Ilẹ̀ tí firúgbìn fún aráyé, ọ̀nà ló tún padà wá fi ènìyàn jẹ. Kò mà síbi farati láyé. Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, ayé ti lé. Kátúbà ní rìnrìn àjò, ó yẹ káwọ ẹni tí a bá ń lọ. Apani wà nílé o, àṣẹ ní wà lájò, káwọ ẹni bá rìn àyè ṣòro. Kò má síbi farati láyé yìí o. Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, ayé ti lé. Ẹ̀yin tẹ́ sọ pé òpin ayé ti dé, ẹ̀ ń tanra yín. Kò sí nǹkan tó jẹ́ òpin ayé. Ìgbà tí Kéènì máa pa Ébẹ́nì, ṣé àárọ̀ ayé ni àbọ̀sán ayé àbí ìrọ̀lẹ́ ayé? Ayé ti bàjẹ́ láti bẹ̀rẹ̀ ayé wá. Kò sí nǹkan tó jẹ́ òpin ayé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láyé ìsìn, ó ti ń ṣẹlẹ̀ láti ayé àtijọ́, láti bẹ̀rẹ̀ ayé. Wọ́n ti ń apànìyàn ti wà láti bẹ̀rẹ̀ ayé. Ẹ̀yin gẹ́ẹ̀sì wọ̀nyí, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, jẹ́ kí n fún yín ní advice tẹ́ máa lò. Anybody tó bá ti fẹ́ gbé ẹ, ẹni kó send identity ẹ. Bó jẹ́ driving license ẹ ló máa send ní o. Tí ò bá ti send, ẹ lọ sí group. Tí ò bá ti lè send identity ẹ, má lọ. Àwa kan wà ká máa ń patronize yín, kákan do yín nìkan ni. Kò sí kò tá fẹ́ lò yín fún, àwa ò kì í lo ènìyàn, kákan múnú ara wa dùn. Ṣùgbọ́n àwọn tó ń pa yín yìí, torí ti àwọn tó ń pa yín yìí, ẹ lọ wá gbọ́n ta sí ọ̀rọ̀ ara yín. Kì í tiẹ̀ tó wá ń ṣe hook up nìkan gan, boyfriend and girlfriend ńkọ́? Àwọn ọmọ ọlọ́dún tún débi o, wọ́n náà tún lè send fake confirm fake identity ìyẹn náà tó wà o. Àwọn ọmọ, àwọn go boyfriend and girlfriend ńkọ́? Boyfriend and girlfriend ńkọ́? Torí gbogbo àwọn méjì tó ìpara wọn yẹn nísìn, eléyìí tó ṣẹlẹ̀ nígbà yẹn náà lọ́hùn tó gé girlfriend yẹ, girlfriend and boyfriend ní wọn kì í ṣe hook up káwọn yẹn. Eléyìí náà mo gbọ́ wípé ṣé girlfriend àfáà yìí ni àbí báwọn sọ pé ó já sáfáà yìí? Ṣé àfáà, ṣé àfẹ́sọ́nà ẹ̀ ni àbí girlfriend yẹ, àbí ó wá pé fún hook up àbọ̀kàn pé ní àárín mọ́sálásí? So níbo ni gbogbo wa fẹ́ wá sá sí báyìí? Where do we want to run to? Níbo ni ká wá sá sí? Bó sáwọ mọ́sálásí, orí ẹ lọ fẹ́wù. Bó sáwọ ṣọ́ọ̀ṣì, orí ẹ lọ fẹ́wù. Bó sáwọ elédì, orí ẹ lọ fẹ́wù. Ó mà ṣe o. Àṣé ìkójú ènìyàn tutù kò ní nǹkan ṣe pẹ̀lú ìgbésí ayé ènìyàn. Ẹ wo gbogbo àwọn criminal tó ń mú ní Nàìjíríà, àwọn lójú wọn tutù, very cool eyes. Gbogbo àdìyọ tó ti mú criminal ní Nàìjíríà, mi rẹ ni tójú ẹ lébi tèmi yìí, mi rẹ ni tójú ẹ yí àìhàn àbójú mi yìí nà. Irú àwa ìlú ẹ ká máa ṣèkà, ẹ rójú mi ni, ẹ rí, ẹ máa wo iná nínú ojú mi nà. Àwọn cool people, àwọn gentle people, àwọn tó jẹ́ pé tẹ bá rí láàárín ìlú wo tí gbogbo ayé bá tẹ̀ ń ṣèkà ẹ̀ tẹ̀ lérò kan ẹ̀ka sí láyé, àwọn yẹn ló wá ń ṣe bàbá ńlá ìkà, àwọn pretender people. Ẹ jọ tó Ọlọ́run, Ẹ jẹ́ ká máa kíyè sára. Téèyàn bá tiẹ̀ máa kú kó kúkú orí ẹ̀ sílé, ẹ̀kú gbígbóná káì láìsẹran, gé orí ọmọ lọ́mọ, gé òbò ẹ̀ lọ́tọ̀, gé ẹyàn lọ́tọ̀, gé ìdí lọ́tọ̀, gé. Ah, God, man is very irritating, man. Very irritating, very irritating, very irritating, very irritating. Oh, ó mà ṣe o. Well, no problem. Ẹ̀yin ènìyàn, ayé náà lẹ ti rí yẹn o. Bíbélì bá yín sọ̀rọ̀ o. Kà Míkà fún wọn. Míkà 7:5, kà fún wọn. Kàbí kó ka Míkà 7:5 ló máa jẹ́, àbí 5:7 sá. Bíbélì ti já yín sí tipẹ́, ilẹ̀ ìjára yín o. Ẹ lọ sí ìwé Míkà orí 7 ẹsẹ̀ 5. Ẹ ká gbọ́ ọ̀kọ́ tó sọ. Micah chapter 7 verse 5, ó sọ̀rọ̀. What are we going to do in Nigeria now? Ọba àgbáyé wa olórí sórí ẹ̀ ni. Nàìjíríà ti fail yín, ìjọba Nàìjíríà ti fail yín.
Mika 7:5.
Micah 7:5, kí ló wí?
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́, ẹ má gba boyfriend kankan gbọ́ o, ẹ má gba girlfriend kankan gbọ́ o. Ah!
Ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan.
Ẹ má gbẹ́kẹ̀lé president kankan o, ẹ má gbẹ́kẹ̀lé governor kankan o, ẹ má gbẹ́kẹ̀lé ọ̀gá sójà kankan o, ẹ má gbẹ́kẹ̀lé ọ̀gá ọlọ́pàá kankan o, ẹ má gbẹ́kẹ̀lé IG kankan o, ẹ má gbẹ́kẹ̀lé pastor kankan, àfáà kankan, wòlíì kankan, ọba kankan o, ẹ má gbẹ́kẹ̀lé amọ̀nà kankan o. Sáré.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn ní ọkàn àyà rẹ.
Ìyàwó ẹ ó lọ́rọ̀ tó lè bá sọ o, ọkọ ẹ ó lọ́rọ̀ tó lè bá sọ o, pa ẹnu ẹ mọ́ lọ́dọ̀ ẹni tó sùn lé ọkàn àyà rẹ o. Kàwé, kàwé síwájú.
Nítorí ọmọkùnrin ṣe àìbọ̀wọ̀ fún bàbá.
Ọmọkùnrin ti ṣaláì bọ̀wọ̀ fún bàbá o.
Ọmọbìnrin sì dìde sí ìyá rẹ̀.
Ọmọbìnrin dìde sí ìyá ẹ̀.
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Ọ̀tá oníkúlùkù ni àwọn ará ilé rẹ̀.
Ọ̀tá oníkánukù ni àwọn ará ilé ẹ̀. Ó tó. Nǹkan tí iPhone máa dá ilẹ̀, nǹkan tí iPhone 16 máa dá ilẹ̀. Àwọn ìjọba ti fail yín tipẹ́. Ẹ má béèrè pé lọ́nà wo. Á tó ọdún mélòó tíjọba ti ń bá Boko Haram jà? Ẹ ò béèrè lọ́wọ́ ara yín, ẹ òye yín ò sí lọ síbẹ̀, ẹ̀yin ẹ̀ ò kí ń think. Ẹ gbórúkọ tán pé ìjọba ni ìjọba amúnimóògùn. Á tó ọdún mélòó tí ìjọba ti àti Boko Haram ti ń jà? Tábà gé kéré sí àwọ̀ 15 years. Kí ló tó wọn lè mú wọn? Àá ó jọ yé àwọn méjèèjì, àbí kò yé yín? Ẹ ń tanra yín ní Nàìjíríà yìí. Jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè, jìbìtì darí olè, ó ti pa ká sọ, ó ti rújú pọ̀. Orin yẹn wẹ́rẹ́ pé mo kàn kọ́ ni. Àti wo sàkún bí nǹkan ṣe ń rí lọ. Ẹ tọ́ra yín ni, you are deceiving yourself. Ẹnìkan tó wá jìyà ní Nàìjíríà ní tálákà. Ẹni tó wá jìyà ní Nàìjíríà tálákà nìkan ni. Ìyà ò kì í ṣe fólówó. Nǹkan tó lówó bá ṣe ní Nàìjíríà ṣe gbé ni. So kọlọ́mọ lọ kìlọ̀ fọmọ ẹ̀ kó sọ orí ẹ̀, forí ẹ̀ sábẹ́ ilé ìyá àti bàbá ẹ̀. Àti ń gbé ní ayé ibi, ayé rádaràda, ayé tí ò nítumọ̀. Kò sí èèyàn gidi nínú ayé, gbogbo wa lẹ́ hànà, gbogbo wa lẹ́ni bí. Nǹkan tó lúkánùkù máa jẹ ló wá. Àtàgbà àtọmọdé àti president àti governor àti ọba ìlú àti ìjòyè àti pastor àti wòlíì, nǹkan tí everybody fẹ́ jẹ ló wá, nǹkan tí everybody fẹ́ jẹ ló wá. Ìgbésí ayé oníkálukú kò kàn anybody. Face your life. Ẹnìkan ò lè jà fún Nàìjíríà àfi kí Nàìjíríà jà fara ẹ̀. Face your family. Kí ló wọ́n rántí gbogbo, kí ló wà rántí gbogbo kọ́ máa gé orí èèyàn, kọ́ máa fi èèyàn sówó, kọ́ máa sọ oríṣiríṣi? Torí wípé àwọn ìjọba yín kò ráyè dára ìlú, wọ́n máa òtítọ́, wọn ò ní sọ. Àwọn àfáà ń lọ sílé kéwú every year, every year wọ́n máa bọ́ ìta. Ìjọba ò jáde kó interview wọn wípé what is your aims about ilé kéwú? Your aims is after ilé kéwú to go to heaven, àbí? So ṣé ilé ayé ṣé kejì ìyàkú ni? Ṣé ẹ̀rí jẹun nílé ayé ni? Iṣẹ́ wo lẹ pèsè fún àwọn ọmọ ilé kéwú after tán bá jáde ilé kéwú? Ìlàlọ́yẹ̀ wo lẹ fún wọn? Kí ni aims yín lórí Bible school? After tí àwọn ọmọ bá ti jáde Bible school, ẹni kan lọ máa ṣe pastor, kan máa lọ máa yájú ilé kiri, kan lọ máa wàásù ìhìnrere, kan bá lè wọ ìjọba ọ̀run. What are the job that you provide for them? Kí ni iṣẹ́ tí ẹ pèsè sílẹ̀ fún wọn tó fẹ́ ṣe ju pé kó má pànìyàn lọ?
Kó máa purọ́ fún àwọn èèyàn, kó máa gbájú ẹ̀, kó máa ṣe jìbìtì káàkiri. Ìjọba àráyè tara ìlú náà. Bọ́n ṣe máa jẹ, bọ́n ṣe máa mu, bọ́n ṣe máa gun jet, bọ́n ṣe máa send, bọ́n ṣe máa ṣéǹjì mọ́tò náà wà fún ìgbé ayé anybody ò kan anybody náà. Àwọn ẹnìkan tí ìjọba máa ń lágbára lórí ẹ̀, tàbá tálákà kan tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ah, sójà 100 lè bo bẹ́ẹ̀ sí kó lọ gbé, but kò ságbára lórí Boko Haram láti 15 years, kò ságbára lórí kidnapper, kò ságbára lórí àwọn pastor tó wà ẹ̀sùn orí burúkú lórí íńtánẹ́ẹ̀tì, kò ságbára lórí àwọn àfáà tó ṣe wáàsí orí bú lórí íńtánẹ́ẹ̀tì láti máa fi ba inú àwọn new generation jẹ́. Àwọn ìwà ẹ̀sùn oògùn owó ní some month ago, àfáà kan wá sí orí íńtánẹ́ẹ̀tì, ó lóun ní tòun kó máa ṣe oògùn fún àwọn yahoo o ní ìlú tó ní ọba tó níjòyè. Ó lóun ní tòun, ó lóun máa ń ṣe oògùn fún àwọn ọmọ yahoo. Ó dẹ̀ sọ adẹ̀ níjọba wọ́n dẹ̀ mọ́ handle ẹ̀. Ṣùgbọ́n òfin tó ń rè ní nísìnyí pé o gbọ́dọ̀ bú president, o gbọ́dọ̀ bú governor, o gbọ́dọ̀ bú IG. Tó bá ti bú wọn, máa arrest yẹ. Ibi tó gun tí wọ́n máa ti máa ń lé nìyẹn. But nǹkan tó lè ba ìlú jẹ́, wọn ò ní focus yẹ. Don't believe in anybody, believe in yourself, okay? Face your life. Ẹ̀yin olóṣòwò yìí, ẹ̀yin hook up lady, ẹ fọpọlọ sí gbogbo ọ̀dẹ́ bá bá ṣe. Ẹ má kàn lọ sílé any man anyhow, okay? Ẹni tó bá ti kú tiẹ̀ bàjẹ́ nìyẹn. Tó bá fẹ́ yan girlfriend, any boyfriend tó bá sọ pé òun ò lè lọ mọ àwọn family ẹ, má lọ sílé ẹ. Tó bá mọ̀ kó fẹ́ fẹ́ mi, wá bá mọ̀ mi, wá bá daddy mi, kí daddy mi mọ̀ ẹ́, kí ìyá mi mọ̀ ẹ́. Tí bá dẹ̀ fẹ́ wá sọ́dọ̀ ẹ, mo máa wá pé daddy mi wípé, "Hello daddy, mo fẹ́ kọ́mọ yín wá rí mi lénìí." Wọ́n lè mọ̀ pé wọ́n ló pè é. Ayé yìí ti di ayé hànà, àti ó ti di ayé rádaràda. Àti fẹ́yàwó ìsìnkú báyìí wàhálà, àti lọ́kọ gan wàhálà. Kí boyfriend èèyàn pé èèyàn, kẹ́rù tó máa ba ènìyàn wípé, "Ah, àbúfẹ́ lòmí ni." Kí girlfriend èèyàn pé èèyàn wípé, "Hello boyfriend, hello ọkọ mi, ah, wọ́n nà mí ní báyìí báyìí, ẹnìkan ń ṣe, ẹnìkan nà mí, wá bá mi níbẹ̀." Kí boyfriend kó tó máa wò pé, "Eh, ṣé kí lo fóònù ẹ̀?" Now, a ti fẹ́ lọ sí pele question and answer báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ báyìí, kó máa gé orí, kó máa gé ìdí, kó máa gé òbò yìí, ọ̀nà wo ni ẹ rò wípé a lè gbà dẹ́kun ẹ̀? Ọ̀nà wo la lè fi ràn gbà ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́? Ìwọ tó bá wà ní Instagram, tó bá wà ní TikTok, tó bá wà ní Facebook, tó bá wà ní Facebook àti YouTube, link tí mo paste yìí, link tí mo paste yìí ló máa press tó máa fi send request, tó máa fi wá dá sí. Kí lẹ rò tí a lè ṣe tí àwọn ọ̀dọ́bìnrin wa ni wọ́n fi kúkú ìyà? Ó di méjì báyìí lọ ṣé kìí sọdún yìí náà ni? Ó dàbí 2024 ní eléyìí tó gé ọ, eléyìí tó kun boy girlfriend yẹ. Ẹ̀yin tẹ́ bá wà ní TikTok, ẹ kàn send request ní direct. Ẹ̀yin tẹ́ bá wà ní Instagram, Facebook, ẹ tẹ link yìí, link tí mo paste sísàlẹ̀ yìí, ó máa gbé yín wá sí orí YouTube, ibẹ̀ lẹ máa ti wọlé. So bó ṣe rí nìyẹn. So kí lẹ mọ̀ pé a lè ṣe fún àwọn ọ̀dọ́ wa, àwọn especially àwọn ladies wa tí wọ́n ní máa fi lò wọ́n nílòkulò? Kí ni solution? Kí lẹ mọ̀ kó jẹ́ solution? Àti wípé kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ àwọn àfáà, àwọn pastors, àwọn aláwo, kíkó wọn pọ̀ bẹ́ẹ̀? Ẹ gbogbo wa, àti pastors, àtàláwo, àti àfáà, àti gbogbo wọn pátá ló ń ṣerú ẹ̀. Kì í ṣe ibì kan ló wà, àfi tá a bá fẹ́ tanra wa nìkan lókun. Àbí kò yé yín? Kí la lè ṣe láti lè fi dẹ́kun àwọn ìwà ìbàjẹ́ wọ̀nyí tó wọn ní máa fi pa àwọn ọmọ wa anyhow? Kí lẹ mọ̀ pé a lè ṣe? Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ladies? Because ẹ bá fún wọn lámọ̀ràn pé kán stop ẹ, wọn lè stop ẹ, because that is what they eat. Yes. So kí la lè ṣe? So ẹni tó bá fẹ́ wọlé ní YouTube, Instagram, Facebook, ẹ tẹ link tó wà nísàlẹ̀ yẹn, ó máa gbé yín wá síbi tẹ́ máa ti wọlé, kẹ́ lè wá dáhùn sí. Ìwọ tó bá mọ̀ pé o ní ṣé o ti fi tẹ̀ mọ́ fóònù ní àbí kí ló fi tẹ̀ mọ́? Ẹ̀yin tẹ́ fún mi ní gift yìí, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá o. Ẹ wáyé Abídèmí, you are blessed. Ọba Solomon Kuno of Ọba Àgbáyé, the truth man. Hello, Mr. Aromabi. Kí lẹ rò pé a lè ṣe sí ọ̀rọ̀ àwọn Àwọn kí ni àmọ̀ràn wo lẹ lè gba àwọn ọ̀dọ́bìnrin wa, àti kí lẹ mọ̀ pé a lè ṣe sọ̀rọ̀ àwọn àfáà, pásítọ̀ àtàwọn babaláwo wọ̀nyí?
One, ẹnikẹ́ni tí wọ́n bá ti mú pé ó ṣerú nǹkan yìí, kí wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n má gbé lọ sí court.
So kí wọ́n má gbé lọ sí court, because Bíbélì gan jẹ́ kó yé wa pé ẹnikẹ́ni tó bá pa èèyàn nípa idà, nípa idà náà ni a ó pa. Sending, as in sending them to court, wọ́n pé máa send wọn lọ máa jail wọn, ó máa lead sí another set of things. Wọ́n lè ní connection and they may have baba àṣàlẹ̀, but in a situation whereby immediately tó bá ti mú wọn, tó bá ti pa wọ́n, ó máa create fear sí ara àwọn ẹlòmíì tó bá ní irú intention yẹn.
God bless you. So àwọn ladies wa kọ́, àmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn tó wọn nílé fi kó sírù kan báyìí lọ́jọ́ mi?
Sà, àmọ̀ràn tí ń bá fún wọn ni pé kán try láti kí ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Ẹ tí ò bá dẹ̀ lè kí ọwọ́ ọmọ ẹ̀ bọ aṣọ, kó try láti dira gẹ́gẹ́ bí ẹ ti máa ń sọ.
Kán dira àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà.
And secondly sà, ṣe mọ̀ pé àwọn obìnrin yìí kan wà tó jẹ́ pé a kàn ń wò wọ́n ni, ẹlòmíì wọ́n ti lò ó láì ṣe pé wọ́n pa.
Wọ́n ní kẹ́ dira ẹ̀yin ladies. Èwo ló tún ṣe bá? Ó tí monetize ẹ̀ tẹ́lẹ̀. Now the network is okay now. You can send your request on YouTube. Ẹ̀yin tí Facebook. Hello, Kẹ́misọ́lá.
Ẹ káàsán sà.
Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ladies?
Àmọ̀ràn tí mi fẹ́ gba àwa tá jẹ́ obìnrin ni pé ẹni tí yóò bá mọ̀ rí bóyá social media anywhere tí èèyàn bá ti pàdé ẹ̀, èèyàn lè sáré máa tẹ̀lé èèyàn kiri àbí kéèyàn sáré drop number ẹ̀, because bí ọmọ bí lady tí wọ́n pa báyìí sìn, wọ́n náà fi nǹkan bá a sọ̀rọ̀, wọ́n fi pè é. Báwo ló ṣe ní number ẹ̀? Ṣé báwo ló drop number ẹ̀ fún ní social media? So ẹni tí yóò bá mọ̀ rí, èèyàn máa tẹ̀lé. And irú èèyàn tó ń pààyàn, tó bá ti mú wọn, kán má pa wọn. Tó bá ti mú wọn, kán jẹ́ káwọn náà kọ́kọ́ feel pain before kan tó pa wọn. Bóyá kọ́kọ́ gé wọn lọ́wọ́ ẹyọ kan náà, kí wọ́n tó máa fi ń gégi yẹn, kọ́kọ́ gé wọn lọ́wọ́. Tó bá tó bí second week, kán tó gé wọn lẹ́sẹ̀ ẹyọ kan, kán máa pa wọ́n díẹ̀ díẹ̀, kán má sáré pa wọ́n lẹ́ẹ̀kan náà. Òní kan gbé wọn lọ sí court àbí kán gbé wọn lọ sẹ́wọ̀n, kán máa gé gbogbo eríkèéríkèé ara wọn díẹ̀ díẹ̀ táwọn máa fi kú. Táwọn náà máa fi before kan tó kú.
Bíi pé Bíi pé kán gé etí lé ní, kán gé ẹsẹ̀ ní next week.
Yes. Bóyá tó bá gé apá ní week, apá ẹyọ kan ní week, second week kán tó gé ẹsẹ̀. Kán máa gé
But ṣé ẹ̀yin believe wípé hook up lè stop ní Nàìjíríà?
Kò lè stop o.
Kí ni ìdí tẹ́ fi rò pé kò lè stop? Ẹ̀yin tó bá fẹ́ wọlé ní YouTube àbí Facebook, mo máa paste link kan sìn.
Link yẹn lẹ máa press, lẹ máa fi wọlé síbí. Yeah. Hello, Fresh.
Ẹ kọ́lẹ̀ sà.
Yes, kí ni àmọ̀ràn tẹ́ fẹ́ fún àwọn ladies?
Ṣe rí, ẹ ti sọ òtítọ́ bẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ nígbà tẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ sọ wípé kí wọ́n wá ìdí, kí wọ́n wá àwọn bíi bàbá àsàlẹ̀ tí wọ́n rán wọn. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí mú àwọn bàbá àsàlẹ̀, ó máa lọ́dọ̀ àwọn ìjọba. N tí mo mọ̀ ní pé bẹ́ẹ̀ ni, n tí mo mọ̀ ní pé àṣírí ibẹ̀ wà ní àárín wọn. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tú pé ibo ni kíní tí wọ́n wá, ibo kíní á dé ọ̀dọ̀ wọn. So ìdí nìyẹn tí pé wọn ò lè tú àṣírí ibẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀dọ́ máa ń sọ, ẹni kó kálukú dira ẹ̀. Ilé ayé tá a wà yìí, ilé ayé tó le ni. So ẹni tó bá máa jáde bí àwọn onímọ̀ kọ̀ọ̀kì yẹn sìn, ẹni tó bá máa jáde, ẹnìkan wà lè trust anybody o. Ẹni tó bá máa jáde, kó ṣe kíni, kó ṣọ́ra ẹ̀. Àmọ̀ràn mi nìyẹn, kó ṣọ́ra ẹ̀. Kò sí solution ju pé kó kálukú ṣe kíni, kó ṣọ́ra ẹ̀.
But question kan tí mo tẹ̀ fẹ́ béèrè nísìsiyìí tó ti yé mi ni wípé tí ẹnìkan bá tẹ̀ fẹ́ jáde, tí ó bá sọ fún gbogbo àgbáyé pé mo ń lọ sọ́dọ̀ lágbájá o, tẹ́nìyẹn bá tó bá padà, tẹ́nìyẹn bá padà pa, tó bá padà mú ẹnìyẹn, kí láǹfààní pé ẹnìyẹn gan sọ?
Ah, kí ni àǹfààní pé ẹni yẹn kan sọ?
Yes, now èèyàn ń jáde báyìí, ó sọ fún lágbájá pa mo ń lọ sọ́dọ̀ lágbájá o, ó dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ pa. At the end of the day, wọ́n padà mú ẹnìyẹn. Kí ni àǹfààní sísọ tẹ́nìyẹn sọ? Sẹ́ni tó kú kò tí ì kú ni?
Bẹ́ẹ̀ ni, ẹni tó kú ti kú, ṣùgbọ́n àǹfààní kan tèmi lè rò rí tí mo rí bẹ́ẹ̀ ni wípé torí kó ti sọ yẹn, á sì ṣe trace, ìjìyà sì lè wà fún èèyàn tó pa. Ṣùgbọ́n nígbà tí ò sọ, irú òkú ẹ̀ yẹn, kò sí ní ta fẹ́ ṣe sórí àárín yẹn. Ṣùgbọ́n torí kó ti sọ yẹn, ìyẹn àá sì lè bá kọ̀yà yẹn.
Abakọ̀yà lẹ́yìn tó ti kú.
Ah, ìyá sì ṣe kọ́ lẹ́yìn tó ti kú.
Ẹ máa ṣe o. Ó dáa. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, tẹ́ wà ní Instagram, tẹ́ bá fẹ́ wọlé, tẹ́ bá fẹ́ dáhùn sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ tẹ líǹkì tí yóò wà ní abẹ́ Ọba Solomon ọba àgbáyé yẹn. So tẹ́ bá ti tẹ líǹkì yẹn, tẹ́ bá ti tẹ líǹkì yẹn, wọ́n máa gbé yín wá sí ibi tẹ́ bá ti wọlé ní YouTube. Ayé kọjá lọ, ayé kọjá lọ, olówó àti tálíkà wò, ayé kọjá lọ. Ẹ káàbọ̀ o. So kí ni àmọ̀ràn yín fún?
Nǹkan tẹ̀mí fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn ni pé àkọ́kọ́, mo mọ̀ pé àwọn ìjọba wa, wọ́n máa ń wò yín dáadáa. A nídìí ọlọ́pàá ìpínlẹ̀ kó bá wa arrange ọlọ́pàá ìpínlẹ̀, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní ọlọ́pàá títí wọn gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ, kó bá wa gbégbèsè, kó mú iṣẹ́ ní kíákíá. Ṣé tó bá ti wá lọ́lọ́pàá ìpínlẹ̀ yẹn, anybody tó bá ti ṣe irú mistake pé ó pa àwọn rí pé ó pààyàn, kó má waste time láti pa ẹni náà, kó má waste time láti pa ẹni yẹn dànù, because tá a bá lọ́lọ́pàá ìpínlẹ̀, wọ́n á lè mọ ẹni tó ń ṣèbàjẹ́ nípínlẹ̀ kọ̀ọ̀kan. Irú ìtàn sọ tí ẹnìkan sọ nísìsiyìí pé tó bá ní ká máa wádìí àwọn tó ń pààyàn yẹn, ó máa lọ́wọ́ ìjọba nú. Kò sọ́wọ́ ìjọba kankan nú ẹ̀. Ṣe rí oògùn owó làwọn tó ń pààyàn yìí, oògùn owó náà ń wá kiri. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ló kàn ń wèsì ẹ̀mí ẹlẹ́mìí ni. Kò sóògùn owó kankan nínú pé a fẹ́ pààyàn, lẹ́yìn pé kéèyàn lọ gbin iṣu, kó fi sílẹ̀, kó ti iṣu bọlẹ̀, kíṣu kó wù, kó ta. Pé bóyá ń pààyàn, ń lo ẹ̀jẹ̀ èèyàn yẹn, kò sí nǹkan kan bẹ̀. Irọ́ náà ń pa. Kò wá sí nǹkan yìí lọ́wọ́ àwọn babaláwo. Gbogbo bí tẹ́lẹ̀ wá nǹkan yìí sí, ọwọ́ àwọn àáfà àtàwọn àwọn pásítọ̀ ni. Àwọn àáfà ló túbọ̀ pẹ̀lú àwọn tó ń ba Nàìjíríà jẹ́, àwọn àáfà ni. For example, nǹkan kan ṣẹlẹ̀ ní mo fẹ́ fi sọ̀rọ̀, nǹkan kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ mi. Mo pẹ́ ní ẹ pé kó wá bá mi ṣiṣẹ́. Ó dẹ̀ charge mi, ó ní máa san 750. Mo dẹ̀ agree, mo sọ seven, ó gba 700 cash. Pásítọ̀ ni o, ó gba 700 cash, owó ẹ̀ kù 50,000. So mo dẹ̀ ní tó bá ti parí, màá fún ẹ ní 50,000. Kẹ́yìn bí pé kò tí ó dẹ̀ ní 8 days ló máa fi ṣiṣẹ́ mi o. Inú ó náà máa, ó ní èmi máa tún ra epo 4 days. Mo agree, òun máa ra epo 4 days, àṣà ti accept ẹ̀mí àti ẹ̀. So nínú 3 days títí ẹ̀, ọba, 3 days and a half ló lò. Èmi ò tí ì ra epo nínú 4 days tó fún mi. Mi kò tí ì ṣiṣẹ́ mi dójú àmì. Bọ̀bọ́ ìdẹ̀ ti sọ pé kí n wá fowó kún owó fún un, kí n wá fowó, èmi máa fowó kún iṣẹ́ òun. Mo ní ibo náà ti ń ṣerú ẹ̀. Ó àjọ agreement wa 8 days ni. Pásítọ̀ lẹ́ni yìí o, 8 days ni. Ó tí ì lo 4 days ti tiẹ̀ gangan pé 4 days tèmi ni ò tí ì lo 1 days nínú ẹ̀, nínú epo tó níra. Ìdẹ̀ tún ti sọ fún mi pé mo fẹ́ fowó kówó. Mo wá sọ mo náà tẹ̀ ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ó kẹ́ ní ìṣẹ̀ máa pariwo Tinubu ni o, Tinubu ni, Tinubu. Àwa gọ́gọ́ là ń bàlújẹ́. So a nídìí ọlọ́pàá pínlẹ̀, so a lè ojú wa lè tóra wa, ojú wa lè kára wa. Anybody tó bá ṣe wèrè kán padà nù. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ó dà. Àjàgbéra, ẹ on mute.
Lẹ́ o báyìí kó ń ti rí kẹ.
Ẹ káàbọ̀ sàṣẹ, àlàáfíà lẹwà.
Lẹ́ o kó ń ti rí kẹ, ọmọ òde ayé mo wá ní o.
Kí lẹ fẹ́ dá sí ọ̀rọ̀ yìí? Kí lẹ fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Mo kàn fẹ́ kí ẹni bọ́ra mi.
Bàbá yìí kì í ṣàkókò kíkí la wà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà báyìí ó jẹ́ wá lógún because ó ń bọ̀ ó bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Tí a ò bá tètè wá àkàṣe sọ̀rọ̀ yìí, ṣèbọn sì ń invite àwọn èèyàn ni, tó bá pọ́n máa lọ máa pa àwọn èèyàn mọ́lé ni o. Ẹ ṣeun mọ́, are you here? Ẹ ti mute o. Àgbàjì Àgbàjẹ̀bú, thank you very much. Ó dà pé ṣeun yẹn wá lá òbò níbí ni. Hello. Àgbàjẹ̀bú, God bless you for the gift. Anybody, ẹni tó bá ti wà níbí nígbà tá a bẹ̀rẹ̀ program ni kó send request, kó pè wọlé o. Àgbàjẹ̀bú, sáà máa bó lọ, sáà máa bó lọ, má yẹ kó dúró. Ah, àwọn nǹkan tí ò ṣe gbọ́ sétí, àwọn ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ tó irritate létí. Hello, Abdullahi.
Abdulsamad.
Ẹ káàbọ̀ sàṣà, àlàáfíà lẹ́wà.
Adúgbò fún náà sà.
Kí lẹ fẹ́ bá wa, kí lẹ àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ladies wa?
Ọlọ́run ní jẹ́ ọgbàjẹ́, Ọlọ́run sì ní dáa láàmú.
Àṣẹ o.
Ọlọ́run ṣe àánú wa, kì í ṣe nǹkan méjìlá fẹ́ bára wa sọ. Tó di pé àwa ni ká mọ̀ wọn ara wa. Torí gbogbo ohun tí ń bẹ̀rẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, wàláhì tàláhì kò ju pé àwọn kò ju àwọn àfáàní ẹ̀ lọ. Torí èmi ní ọmọ tí ó ní àfáàní sì ní ìpèrà mi. Wàláhì tàláhì. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí náà, àwọn obìnrin wọn náà tún kún. Wàláhì àwọn náà kún. Torí ẹni tó invite ẹgbẹ́ náà, òun ti lágbókèlé, nígbà bóyá ẹni tó mú mẹ́mi kún fẹ́ fẹ́ ni. Àbí ohun tó mú olùkọ́ mi lágbẹ́jẹ́ yìí omi àti ó fẹ́ra. Àtọ̀ ni wọ́n tó bá lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀ náà ìyẹn máa ń fi nǹkẹ́ lọ kí wọ́n tó sọ pé ẹ fẹ́ ṣe nǹkẹ́. Wọ́n lọ bìkẹ́ nísìnyí, ìròbó wífẹ́ nìkẹ́kẹ́ tó fi jáde kí wọ́n tó fi lọ ibi tó lọ. Ní pé gbogbo ẹ̀yin obìnrin, ibi tẹ́ bá fẹ́ máa lọ lásìkò tá a wà yìí, ẹ dákẹ́ máa wí fún wọn, ẹ máa wí fún yẹn kí n lọ bí báyìí. Ẹ sì jẹ́ wọn máa mọ̀ ní àjò tí ẹ bá rìn. Nígbà báyìí ní sí rìnrìn àjò mi, báyìí ní sí ń lọ. Ẹni tí ń déètì ni ẹni tí ń fẹ́ ni. Ìmọ̀ràn tí mi fẹ́ gbà ó jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ìwà ìbàjẹ́ yìí báyìí, ọ̀nà wo la lè gbà dẹ́kun ẹ̀? Kí làmọ̀ràn yín fún àwọn tó bá ti mú tó bá ti ṣerú kan bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tí ó wí ní àgọ́ nìkẹ́ ohun tó ń náà rí gẹ̀ ni pé ẹni bá pààyàn ká pa á nẹ̀ ni. Wàláhì tàláhì. Ẹni bá pààyàn kí wọ́n pa á nẹ̀ ni. Pẹ̀lú tó bá ṣe pé ó ń mú yẹn ó pààyàn láìsí pé ó nídìí kẹ̀. Kò sí ẹ̀sìn pé náà kí wọ́n pààyàn. Alákòóbá náà sọ dáadáa. Ní pé gbogbo ìmọ̀ràn àwọn tí máa wà.
Ẹ ṣe gan sir, God bless you. Àwọn sèvì ọ̀bọ̀ ló wọlé bọ̀ ẹ̀.
Hello, hello, kábíyèsí.
Ẹ káàbọ̀ sà. So kí lẹ rí ẹ, kí àmọ̀ràn wọlé fẹ́ fún àwọn ladies lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Nǹkan tí mo kàn, àmọ̀ràn tí mo kàn lè fún àwọn obìnrin lórí nǹkan tó wà nílẹ̀ yìí ni pé ẹ lè kó má ṣe àrísítò àbí kó má ṣe olóṣù àbí kó má lọ bá boyfriend rẹ̀. Ní tí tó kàn abẹ́ ni pé ẹni obìnrin tó bá ti fẹ́ lọ bá boyfriend ẹ̀, ó gbọ́dọ̀ máa sọ fún àwọn èèyàn, ó gbọ́dọ̀ sọ fún ẹnìkan, ọ̀rẹ́ àbẹ́nìkan tó jọ ń gbélé pé ọ̀dọ̀ lágbájá mo ń lọ o. Àìbá mọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ lẹ́ni tí wọ́n lè máa fi ọ̀rọ̀ lọ. Á dẹ̀ fi fóònù nọ́mbà ẹni yẹn sílẹ̀, fẹ́ lọ bá lélẹ́yìí o, fóònù nọ́mbà ẹ̀ lélẹ́yìí o. Tó bá dẹ̀ ti dọ́dọ̀ ẹ̀, níṣojú ẹni yẹn, níṣojú ẹni tó lọ bá yẹn, kó pe à lágbájá tí mo sọ pé mo fẹ́ wà lọ́dọ̀ ẹ̀, mo ti wà lọ́dọ̀ ẹ̀, tó bá ti sọ yẹn fún tán, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí èsì ọ̀rọ̀ tó yẹ kó máa ṣe fáwọn àwọn nǹkan tó yẹ kó máa ṣe fáwọn tó bá pààyàn ni pé nígbà ayé Oyènúsì àti àwọn aníní, ìgbà tó fẹ́ pa wọ́n, orí live television náà ti pa wọ́n. Wọ́n gbé wọn sórí television, wọ́n fẹ́ ìrùyàn tàgbà bá wọ́n á dẹ̀ sí dáàbò bò wọ́n tí wọ́n fi kú tán. Ṣe ní tó bá náà pa àwọn èèyàn irú àwọn báyìí, tó bá di pé èèyàn kan pa èèyàn, kọ́ gbé wá sórí live television, kọ́ fẹ́ èèyàn ti àgbá tó máa sọ pé wọ́n fẹ́ èèyàn tàgbá yẹn, kọ́ wá fáyà èèyàn bíi mẹ́fà, tó bá jẹ́ èèyàn mẹ́fà ni, kọ́ fáyà ogun wọn dànù. Tó bá tún di oṣù 6, kí gómìnà míì tún wà ń bẹ̀, kó tún pa èèyàn mẹ́fà. Ṣé tó bá pa èèyàn 10 lórí live tá à ń wò báyìí, gbogbo àwọn tó kàn àtọmọ wọn bá ṣọ. Ṣùgbọ́n tó bá kàn mú wọn, tó mú wọn lọ sẹ́wọ̀n, tá àríbọn ṣe pa wọn, àwọn èèyàn kan máa fi pé ṣe normal thing. But tó bá gbé wọn sórí live television, tó fire wọn ní firing squad, because it's very very painful kíyàn dẹ̀ gbé odidi èèyàn kó dẹ̀ máa gé ọrùn ẹ̀, nǹkan burúkú ni. Nǹkan tẹ́mi sọ nìyẹn.
Nǹkan tó yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà yìí pọ̀. Bí ènìyàn bá ṣèbàjẹ́, kí ló dé tó fi máa ń ṣe, kí ló dé tó fi máa ń ṣe ìdájọ́ ẹ̀ ní kọ́nà tí wọ́n lè fi ìdájọ́ ẹ̀ kọ́ àwọn èèyàn lọ́gbọ́n? Kí ni ò tí ì yé mi?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní òfin tá à ń lò ní Nàìjíríà àti ní gbogbo káàkiri àgbáńlá yìí, wọ́n ìgbà láti ní democracy pé kò sírú nǹkan tí èèyàn bá ṣe, wọ́n á kọ́kọ́ gbé ẹni yẹn lọ sí ilé ẹjọ́. Tó bá ti gbé lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ ló máa dá lẹ́bi àbí dá láre. But tí wọ́n bá wà ní Western world, tí nǹkan kan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n pe àwọn kan ní judge, àwọn kan ní àwọn tó máa investigate. Àwọn yẹn ní àkọ́kọ́ lọ investigate kó tó di pé dọ́dọ̀ media àbí kó tó di pé dọ́dọ̀ anybody ní public. Táwọn yẹn bá ti investigate, wọ́n á sọ pé okay, èsì ọ̀rọ̀ tá mú àwọn ọlọ́pàá ní èsì ọ̀rọ̀ tá mú bọ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tá rí bí ni pé ẹni yìí pààyàn. Tó bá ti wá rí pé pààyàn, wọ́n á sì wá gbé lọ sí court. So evidence tó máa provide ní court pé Iṣẹ́ tẹ ní iṣẹ́ owó iṣẹ́ tá à ń gbà o, nǹkan báyìí la ṣe àti kẹ́ni yóò pa o. So ó wá kún fún judge láti máa sọ pé nǹkan báyìí ló máa dá, nǹkan báyìí ló máa dá. Ní church nílò òyìnbó tún pa àwọn kan tó ń pè ní jury. Irú ẹ̀yin tẹ́ jẹ́ bí ọba báyìí sí, wọ́n máa pè yín tí nǹkan bá ṣẹlẹ̀ ládùúgbò, wọ́n á pè yín bí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìlú yẹn, tẹ́ jẹ́ bí 10. Wọ́n wá ní kẹ́ máa pé nínú nǹkan tẹ́ rí yìí o, téèyàn bá ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe. Wọ́n á ní kí ni ẹ̀yin mẹ́wàá yẹn lè máa jókòó pé ẹ pa, ẹ má pa. So church wa máa lo discussion pé nínú nǹkan táwọn ènìyàn sọ, wọ́n pa ènìyàn ní jury, nínú nǹkan táwọn ènìyàn sọ yìí o, nǹkan tó ṣe ni pé nǹkan tó tí gbogbo àjọ fọwọ́ lé ni pé kápá. But tó máa fẹ́ pààyàn, wọ́n wá lọ sórí gbàgede, wọ́n á fàyẹ̀ ẹ̀ tó máa kú ni. But tó máa ń ṣòwò tó yẹ pé àwọn èèyàn mọ nǹkan tó fi ń pààyàn wọn ní Nàìjíríà, nítorí pé ọgbọ́n jìbìtì tó bá ti gbé lọ sẹ́wọ̀n sí gbogbo àwọn governor ẹlòmíì wà tó yẹ kó pààyàn tó ti gbé lọ sí wọ́n ti kọ́ pa, ṣùgbọ́n governor gbọ́dọ̀ sign ẹ̀ láti jẹ́ kán pa. Ṣùgbọ́n àwọn governor wa gbogbo wọn láwọn sign báwọn fẹ́ kéèyàn ẹ̀mí èèyàn tó wà wọn bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo kíní fi ń ṣe tó fi ń lọ báyìí nìyẹn. But tó bá yẹ pé wọ́n pa wọ́n live tá à ń rí wọn lórí nǹkan tó fi ń pa wọ́n, èmi ká ló máa tọwọ́ mẹ́ bá ṣọ.
Because anybody tó bá pààyàn ní Nàìjíríà, tó bá ṣèdájọ́ ẹ̀ pé kán lọ pa, ó yẹ kó wà lórí tẹ́lì báyìí ni kí gbogbo ayé lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀ wípé à nǹkan tẹ́ni ṣe kò dáa, so that àwọn èèyàn láti bẹ̀ wọ́n á lè repent.
Bẹ́ẹ̀ni, ní Amẹ́ríkà sí, wọ́n ní kíní kan, wọ́n ní table kan báyìí, wọ́n ti ṣe iṣẹ́ àyẹ̀ sí, Trump ṣe sign ẹ̀ ní table yẹn sí, wọ́n máa jókòó sórí ẹni tó fẹ́ pa, máa jókòó sórí iṣẹ́ àyẹ̀. Kíní yẹn dẹ̀ máa mú kíní yẹn, ó máa wọnú ara, ó dẹ̀ máa fa ẹ̀jẹ̀, ó dẹ̀ máa pa lẹ́sẹ̀ jẹ́ pé ó máa nà tọ̀tọ̀tọ̀ báyìí tó máa fi kú ni. Wọ́n máa ń ṣù ẹ̀ fáwọn èèyàn. So ìyẹn gan máa ń jẹ́ kí ẹ̀rù bá àwọn èèyàn fúnra wọn láti lè ṣe nǹkan bọ́ tọ́dọ̀ wa. Ìgbà tó di pé ọlọ́mọ ọ̀rọ̀mọ òun ló jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ yẹn. Bọ̀ tí nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ náà ni pé tó bá yẹ pé wọ́n pa wọ́n live láàrin wọn lójú ayé báyìí, gbogbo àwọn èèyàn tó ń pààyàn àti jáwọ́ nu gbogbo rádaràda tó ń ṣe yẹn.
Ó dáa, ẹ ṣé gan, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan, Ọlọ́run.
Arówójolú, can you unmute? Are you here?
Ọba ẹ mo wà bí ọba.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kọ́lẹ̀.
Sálàáfíà lẹ wà? Kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀?
Àlàáfíà ni o. Ẹ̀kọ́ tèmi máa sọ sí wípé ìjọba ò lè sáré pa wọ́n bẹ́yẹn náà torí wọ́n pọ̀ káàkiri. So thorough investigation ó gbọ́dọ̀ take place. Tó bá ti mú èèyàn kan, èèyàn méjì láàrin wọn, thorough investigation gbọ́dọ̀ take place because special wà people yìí, wọ́n ń ṣèyàn kan, bẹ́ẹ̀ sì wọ́n ń ṣèyàn méjì. So I believe pé tó bá ti mú wọn, wọn kò sáré mú jungle justice pé kọ́ fún wọn bẹ́ẹ̀. Although punishment ìjọba àbí tí ìjọba bá take action, ó má dàbí pé ó máa ń pẹ́, but síbẹ̀ náà kò pẹ́ because tí bí òfin Nàìjíríà ṣe wà ní pé tí ìjọba bá ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ẹ kán ṣe, ọmọ àríyàn méjì mú, ọmọ àríyàn mẹ́ta mú, there must be something or one thing or the other to link to this type of desperate act. So I believe pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì take action on it. Tó bá dẹ̀ fẹ́ ṣe, tó bá fẹ́ execute wọn, pé wọ́n bá fẹ́ fún wọn ní ìdájọ́ kan, ṣe openly. Mo rántí ayé gba military time tẹ́ pé tí wọ́n tó bá mú olè, wọ́n máa pa wọ́n nígbà yẹn ní kirikiri náà, wọ́n máa pa wọ́n openly, ó máa jẹ́ ẹ̀kọ́ fáwọn ènìyàn pé ah, ìwà búburú yìí kò dáa o. So it's a great lesson pé wọ́n fẹ́ ṣe justice fún wọn, kó ṣe openly. So with this, mo believe pé ó máa dẹ́kun àwọn ìwà àbàjẹ́ yìí. Ẹ ṣé.
Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ladies?
Mi gbọ́, kí lẹ sọ sà?
Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ọmọbìnrin wa tó ń ṣe hook up?
Ẹ àwọn obìnrin wa kọ́ kẹ́kọ̀ọ́, ó yẹ kó ti kẹ́kọ̀ọ́. Kò ń ṣe ní ni a ti ń rí àwọn ìwà báyìí, kò ń ṣe ní a ti rí wọn. Bọ̀ mi bí àtòrí pé kò tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ mu, àbí mi ojú kòkòrò, nípa ojú kòkòrò pé èmi náà mo fẹ́ ṣe lé, mo fẹ́ fò sókè, mo fẹ́ fò sílẹ̀, mo fẹ́ bá ẹgbẹ́ gbé pé. So màá rìn pé ẹ̀kọ́ ti fẹ́ sọ wọ́n sí pé ohunkóhun tí anybody bá ní, kó tẹ́ lọ́rùn, kó tẹ́ lọ́rùn, be satisfied with what you have. Ọlọ́run ò dá everybody dọ́gba. Ó dà mí wọn kúrú, ó dà mí wọn ga, ó dà mí wọn pupa, ó dà mí wọn dúdú. So màá advice pé kí obìnrin àtọkùnrin gan kán kẹ́kọ̀ọ́ ní ohun tó bá rí tó ń rí tó ṣẹlẹ̀ ní ayé yìí, kán kẹ́kọ̀ọ́ mi bẹ̀. So àmọ̀ràn mi nìyẹn. Ẹ ṣé, ọba.
God bless you.
Amen.
Hello.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ sà, sí àlàáfíà?
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ sà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ kú ètò sà, ẹ kú kó lè dá sà.
Kí lẹ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣe rí àmọ̀ràn mi fún àwọn obìnrin ìsìn ni wípé lákọ̀ọ́kọ́ mo ní àmọ̀ràn fáwọn òbí, ká tọ́jú àwọn ọmọ wa, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́, kọ́lọ́run lè jẹ́ kí wọ́n gbẹ̀kọ́. Ṣé rí, kò sí nǹkan kan níta o, kò sí nǹkan kan níta, ìparun ló wà níta. Kọ́ jẹ́ kí nǹkan tí wọ́n ní kó tó wọn, kọ́ jẹ́ kí nǹkan tí wọ́n ní kó tó wọn. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú. Ẹni tó máa gbọ́ á gbọ́, ẹni tó ní gbọ́ ò ní gbọ́. Ọmọ tó bá ti yọ ọmọ ìparun, ó máa padà parun ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run lá bá kó sí wọn nínú.
Then àmọ̀ràn tí mo tún wá ní gẹ́gẹ́ ẹ sọ̀rọ̀ kíní kan lẹ́ẹ̀kan fún ọlọ́pàá ìpínlẹ̀. Ọlọ́pàá ìpínlẹ̀ dá lóòótọ́, mo nígbàgbọ́ pé àwọn ìjọba wọn ti ń gbèrò, wọ́n ti yí sọ́tún, wọ́n ti yí sósì, ṣùgbọ́n èmi rò pé ohun tó ṣe ń fọwọ́ ẹ̀ sẹ́yìn òun ni káwọn olóṣèlú wa kó máa lọ ṣe àwọn ọlọ́pàá ìpínlẹ̀ lò. Sọ́mọ̀ ìpínlẹ̀ bá ti lọ́lọ́pàá ìpínlẹ̀, ó ti wà lọ́wọ́, ó ti wà lọ́dà state governor àtàwọn political leaders tó wà bẹ́ẹ̀, kó máa lọ ṣe àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yẹn lò. Òun lèmi lérò pé ó ń fà á sẹ́yìn. Then ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ sọ òní wípé ṣẹ́rí major problem ta ní Nàìjíríà yìí òní 99 constitution wa. Kò sí nǹkan èso kankan tó fẹ́ so wá, kò sí èso rere kankan tó fẹ́ so. Then àwọn tó wà National Assembly, major problem ta ní gangan nìyẹn, because àwọn ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn ló ń ṣòfin fún wa. Ọ̀pọ̀lọpọ̀ òfin tí wọ́n ṣe fún wa kò èyí tó bá máa fẹ́ fọ̀ wọn gangan ni wọ́n ń ṣe. Ẹ jẹ́ kí n fi kan ṣàpẹẹrẹ sà. Ní Asia country, anybody tó bá ti rape obìnrin tàbí ó fẹ́ fi ipá bá obìnrin lò, ẹ fídíò yẹn go viral, gbogbo àwọn èèyàn lórí nígbà yẹn. Gbogbo ẹni bẹ́ẹ̀ tó bá fi lè ka mọ́, wọn ò gbé lọ sí police station, wọn ò gbé lọ sí court. Wọ́n máa gbé ọlọ́pàá, ọlọ́pàá máa wá, ọlọ́pàá máa mú jáde síta gbangba, ìlú máa pọ̀ lórí ẹ̀, wọ́n máa yìnbọn pa. Tó bá ti yìnbọn pa tán, àyà máa gbé, ó máa fi kọ́ aṣọ ẹ̀ báyìí, ó máa gbé òkú ẹ̀ sókè. Gbogbo àwọn tó ń kọjá lọ, tó ń kọjá bọ̀, máa rí wọ́n ti mọ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Tá bá ti ní òfin tó jẹ́ wípé tó bá ti ṣe ìjìyà báyìí ni, tó bá ti ṣe ìjìyà báyìí ni, gbogbo èèyàn ló máa kọ́wọ́ wọn mú ọmọ ọba aṣọ. Kò sẹ́ni tí wọ́n bí dáadáa sí tí ó sọ fẹ́ gbé òògùn olóró tó máa sọ pé Saudi Arabia ló fẹ́ gbé lọ. Kó tó lọ sí Saudi Arabia, ó máa rò lẹ́ẹ̀mejì tó mọ̀ pé tó bá ti mú òun, ọmọ gbẹ́ òun lórí ni. Táwa náà bá nírú òfin bẹ́ẹ̀ wípé tó bá ti ṣerú ẹ̀ṣẹ̀ báyìí, tó bá ti ṣe ìdájọ́ fún, kò dìgbà tí gómìnà kankan bá máa sáyẹ̀ mọ́. Tí ilé ẹjọ́ bá ti gbà wípé ó jẹ̀bi, kó dẹ̀ fún ní àyè díẹ̀ láti lọ sílé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Tó bá ti lọ, tó bá tó ti jẹ̀bi bọ̀, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kan kọ́ bá executive ẹ̀ kéèyàn kúrò lẹ̀. Tó bá ti rí pọ́n tó pa àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn wa máa jáwọ́. Agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe sà.
Ẹ ṣeun.
God bless you, sir.
Ẹ ṣeun gan sir, God bless you. Yeah. Ah, ó lágbára o, ó lágbára o.
Kábíyèsí sà.
Ẹ káàbọ̀, kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ má bínú pé mi ní lè ṣe ojú torí ibi tí mo wà. So mo kí yín, ẹ kú ètò, ẹ kúkú lè dá. Olúwa ò ní jẹ́ kí ọmọ ẹ̀mí àti yín kí ó di ẹran táyé máa fi ṣètùtù.
Àṣẹ o.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, onílé ní lọ́wọ́, àlejò dì sí ẹrù ni. Àwọn ara nǹkan tó tún fa tí ọ̀pọ̀lọpọ̀ fi ń pa ènìyàn bí ẹni pa ẹdìyẹ lénìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ wáàsí tí ẹlòmíì gbọ́ lẹ́nu pásítọ̀ mi àbí àáfàá mi. Torí àwọn méjì tí sábà máa ń deliver lecture jù nìyẹn. Àáfàá mi tó bá fẹ́ ṣe wáàsí, á ní tó bá lówó láyé ò lè ní lọ́run. Àlálàkú ó fẹ́ ṣàgbé kó lè réyàn tí ó ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ náà ni. Yóò wá gbé nǹkan mi sọ́kàn ẹnìyẹn, torí pé bí kálukú ṣe máa ń ronú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tá a bá gbọ́ ó sọ̀tọ̀tọ̀. Ẹlòmíì tó bá máa gbé wáàsí kalẹ̀ níwọ̀ta ní kó wá ṣe wáàsí fún wọn pé ṣé wọn ríru mọ́tò tó ń gbé wá ni. Tábàdẹ̀ wo this life sá, kábíyèsí, wọn pọ́n knowledge lé mọ́, owó ni aráyé ń pọ́n lé ju knowledge lọ.
Ìyá wa.
Irú bẹ́ẹ̀ ṣe wà báyìí, bóyá ọpọlọ yín ṣe pé báyìí nísìnyí, at least ọpọlọ yín ṣe pé, kábíyèsí, tá bá pé àwọn tó tún lọ́pọlọ pé kán pé ẹ bá gbé ọpọlọ yẹ̀ wò, ó kéré tán, government, Nigeria government gbọ́dọ̀ máa san 15 million fún yín lóṣù, gẹ́gẹ́ bíi pé ọpọlọ ẹni pé. Mi ò jiyàn ara Instagram àti TikTok, mi ò rò bí gọ́ọ̀mẹ̀ntì rí ti yín rò sà. Bẹ́ẹ̀ náà ló fi já sí wípé wọ́n dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yín lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ló fi já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ pọ̀ kan rin, ṣùgbọ́n kò sẹ́ni tó recognize wọn gẹ́gẹ́ bíi pé ẹlòmíì wọ́n lè má mọ̀ from nowhere tó tiẹ̀ ti gbówó ẹ̀ wá, òun náà máa gbé kárí fún. Ìdí tó fà á nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì fi rò wípé tí àwọn bá lọ pa ènìyàn àbí àwọn lọ jíyàn gbé, àìmọye èèyàn náà ti jí gbénu ọdún yìí, ṣùgbọ́n tó pé àtòkù wọn àtàyè wọn, wọn àti ẹ̀mọ́ ibi tán lè wá wọn sí, àbí pé wọ́n gbé lómi kalẹ̀, wọ́n gba millions of naira, kò jẹ́ kí wọ́n lè sọ pé ẹni báyìí náà fẹ́ lọ gbé tọ́lá, torí pé nìyí pa ó pa wọ́n dẹ̀ rí wọ́n trace ẹ̀ dọ́dọ̀ ẹ̀ ni wọ́n fi mọ̀. Now, ṣé wá rí, èmi ò fẹ́ sọ pé solution wà fọ́rọ̀ tó wà lẹ́yìn. Ìdí tí mo fi ní pé mi ò ní solution fọ́rọ̀ tó wà lẹ́yìn ni wípé ìjọ tí solution lè, ṣùgbọ́n tó bá sì já sí pé nínú àwọn tí wọ́n ń darí wa pààyàn sì wà nínú wọn, kò sí bá ṣe fẹ́ ṣe, ẹ̀jẹ̀ náà wọn lọ náà bẹ́ẹ̀ náà ni.
Nǹkan tẹ́mi wá lè sọ ń bíbẹ̀ ó ní wípé gbọ́ ntójú ẹ̀ bá rí kó fara mọ́, kí n kálukú bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Èyí tó bá gbọ́ déédéé, èyí tí ò bá dẹ̀ gbọ́n tójú ẹ̀ bá rí kó fara mọ́, kí n kálukú bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, kó bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀. Nàìjíríà lè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin, ẹ gbàgbé pa ìpé bóyá ẹ ó ń sún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì di ẹni tí wọ́n ń rí tàn ní rí mọ́ rẹ ni tí ó lè gbé bùkátà wọn, meaning that pé ó ń wẹ́ni tó ní mọ́tò, tó ti kọ́lé, tó ti ṣe everything. Gbogbo wa náà la mọ̀ wípé àti kó owó àti kó ọlà jọ káléyàn kan gun mọ́tò 45 million, ó ní márùn-ún láìṣẹ́ ẹni tó jẹ́ owó ìjọba.